Òṣùbà, òṣùbà, òṣùbà rere o.
Lórí ayé Pásítọ̀ Barrister Olówó pọ̀rọ̀kú o.
Ayérayé. Òṣùbà rere o.
Agbóṣùbà fún
Alábàtà orí tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o.
Pàkán wo kán yé.
Òṣùbà rere o.
Ìkan lùkan pa.
Òṣùbà rere o. Ọba tá ò rí, tá ò rí iṣẹ́ ọwọ́ rẹ̀, òṣùbà rere o. Màámi Grace olówó pọ̀rọ̀kú ló ní máa kí bàbá yẹn. Moríbá moríbá bàbá mi akọ́dá iye aṣẹ̀dá ọ̀run ni. Àjílété ajílétéńté lọ́jọ́ nkọ́jọ́ ń tó bá ń yọ̀ ni o. Àdàgbà mọ̀mọ́ tẹ pa arúgbó ọjọ́, Ọlọ́run àwọn ọmọ ogun, ìbà rẹ ni mo ṣe o. Òbìrìkìtì ajípọ̀jọ́ ikú dà, àbùbù tó àṣìṣì tán àdàdà tán, olórúkọ ẹgbà agbèjé ìràwọ̀. Emmanuel, Ọlọ́run tó wà ní ìhà tiwọn o, àdúró tì ní lọ́jọ́ ògúnlẹ̀, àdúró tì ní lọ́jọ́ ìṣòro ni. Òràn mọ́ níṣẹ́ iná tó tún ń domi síwájú o. Ìwọ ló rán ọmọ lájò tí ń wò lédọmọ, òràn ọmọ lájò tí ń ṣáájú ọmọ dájò. Ẹ̀rìmọ̀ ẹ̀rìmọ̀ kàbìtì kàbìtì, òkè ńlá arógun mọ́mọ́ ti dí o. Ọlọ́run àwọn ọmọ ogun o. Àrá tó ń sán ní ọ̀run tí ayé mi títí o. Àrá wá àrá wò, olóhùn àkùrìrì. Òmìmì tó milẹ̀ ayé kìjikìji. Ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá àwọn ẹ̀rù. Adáná finá jó, adáná finá yà o. Ẹ̀kẹrin nínú iná, iná ń tẹríba fún bàbá. Iná tó ń jó tí ìgbẹ́ kò sì run, iná fẹjú tótó lórí ilé. Kẹ̀kẹ́ iná tó gbé Èlíjà lọ sí ọ̀run ni. Ọwọ́ kan ṣoṣo tó gbé gbogbo ayé ró. Ọwọ́ tó mú àáké jáde nínú omi lọ́jọ́ wọn ni. Ọwọ́ tó gbé òkú ọjọ́ 4 dìde, ọba mi ò nìkan gbéra rẹ̀ níjà. Òbẹ́ nìkan jà tọwọ́ bọ̀ gbogbo aráalé lójú. Ọ̀rọ̀ ìgbani tí ń gbé gbogbo gbólóhùn mi. Aláṣẹ àgbà tó fagi kédàrí ya ni. Agbọ́ngbẹ òkun, alàgbàlúgbú omi ọ̀sà, akin nínú ilé, akin lójú ogun, arọ́dẹ́dẹ́ ọlá, arọ́dẹ̀dẹ̀ ọrọ̀, aláàfin àjọbọ, asúdẹ̀dẹ̀ bí òjò, kìnìún ńlá ẹ̀yà Júdà, ẹ̀rù tó ju gbogbo ẹ̀rù mìíràn lọ, ìbà rẹ ni mo ṣe. Jésù o, Ṣóun ló ń gbà ní.
Jésù o,
Ṣóun ló ń gbà ní.
Elédùmarè, mo dúpẹ́ tó gbà mí ti lé tọmọ.
Jésù o, ṣóun ló ń gbà ní.
Ọlọ́run mímọ́, mo dúpẹ́ ó gbà mí tẹ̀bí tará o.
Jésù o, ṣóun ló ń gbà ní.
Mo mọ̀ pẹ́ mi wá.
Mama Praise,
Mama Wisdom, Mama Victor, Wọ́n ń dúpẹ́.
Ọ̀gá ògo ẹgbà. Mo mọ̀ pẹ́ mi wá o. Ọ̀gá ògo ẹgbà.
Ó ṣé Ọlọ́run.
Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Mo mọ̀ pẹ́ mi wá. Àmọ́ pẹ́ wá wá.
Dúpẹ́.
Ọ̀gá ògo ẹgbà.
Ó ṣé Ọlọ́run.
Àmọ́ pẹ́ wá wá.
Tẹ́wọ́ gbọ́ pé àwa o.
Ọ̀gá ògo ẹgbà.
Lórí ayé.
Kábíyèsí, ìwọ nìkan la gbéga.
Ẹ bá mi yan bàrà yìí. Dùrú Jésù, mo bá yín yan Olúwa. Oníṣẹ́ á oníṣẹ́ ìyanu àtinilẹ́yìn kójú ọmọ sí ni. Màmí Grace ló ní máa bóun yan ọba ayérayé. Adúró tì ní lọ́jọ́ ogúnlé, adúró tì ní lọ́jọ́ ìṣòro. Àmọ́ ọpẹ́ wà wá o.
Kábíyèsí o.
Ọ̀gá ògo ẹgbà.
Tẹ́wọ́ gbọ́.
Lórí ayé Mọ́mí Grace, àmọ́ ọpẹ́ wà wá o.
Ọba tó dá wọn sí.
Ọ̀gá ògo ẹgbà. Ayérayé, ìwọ nìkan la gbéga. Àmọ́ ọpẹ́ wà wá.
Àmọ́ ọpẹ́ wà wá.
Àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀.
Àmọ́ ọpẹ́ wà wá. Ọ̀gá ògo ẹgbà, kábíyèsí ìwọ nìkan.